Ó yẹ kí a máa láròjinlẹ̀ ká tó lórogún.
Tó wọlé olórogún.
Tábà ti tó jẹ́ kó ló ṣàlọ́wọ́ táwa lẹ́ni tí
Táwa lẹ́ni tí yóò bọ̀.
Ilé olórogún, ọ̀rọ̀ máa ti yí padà. Aṣọ ògbọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn ìhòòhò wọ́jà.
Orí òkò wọ́jà.
Ilé olórogún, ilé ìjọ̀gbọ̀n ní.
Ilé ìjọ̀gbọ̀n ni.
Ilé ogun ni. Alágbára yé, alágbára, alágbára ló ń gbélé olórogún o. Ilé wàhálà, Ilé ogun ni.
Ilé wàhálà ni.
Ilé olórogún. Omi ru àfi bí omi òkun, Kò sí ìfàyàbalẹ̀, ìjà ni lójoojúmọ́.
Àfi bí omi òkun.
Ilé wàhálà ni.
Àfọmọlówó wípé kì í fẹ́bìnrin tata gàràn lọ́mọ fowó rà, ìgbà tí kẹ̀kẹ́ bàjẹ́ o, ọmọ kò gàràwà ó dìlé. Olóyè Ọlánìpẹ̀kun.
Bàbá Bílí.
Ìjàgbọ̀n òsè nìkan fà ẹkùn tí ń jẹrà kan ló tún béèrè mí, panko tí ọkùnrin ogun, Mr Kùmẹ̀kùmẹ̀.
Ṣé oríkì ìdílé mi nù?
Ta ni tó ń pè ọ́?
Wọ́n á ṣe tí.
Ta ni?
Àní o máa sọ̀rọ̀ rẹ.
Tó bá sì yá yìí ní tètè gbé o.
Ṣé ìwọ ní o kọ́ mi ẹni tí màá gbé kọ́lẹ̀? Àbí ṣé ìwọ ní o kọ́ mi?
Ọ̀dà, mo ti gbọ́. Bọ́ọ̀ bá pè yọ̀mọ̀ pè ọ́ ni.
Júmi ni.
Júmi ni.
Júmi ni.
Ìgbé.
Ìgbé.
Kí ló dé?
Mi ò gbé.
Bàtà ń ṣe kiss you, love you. Gbogbo bàtà ń ṣe yún ṣé ọmọ kankan lù rẹ̀ kalẹ̀.
Ayé analog nu, ayé digital àwa yìí. Bẹ́ẹ̀ni, ìgbà tí Júmi ti lọ, ṣẹwà ló lásìkò yìí.
Ìgbà Júmi ti lọ.
Ṣẹwà ló lásìkò yìí.
Ìgbà ọ̀tún ti wọlé dé. Ìgbà ọ̀tún wọlé bá mi o.
Ah, Júmi kan Júmi ni.
Àsìkò sẹ́wà tó dé yóò san wá o.
Àmì o. Hey, hey. Ah, tíṣà yẹn bá bọ́ sí.
Yóò bọ́ sí.
Tíṣà yẹn bá bọ́ sí.
Yóò gbọ́dọ̀ bọ́ sí. Tá àdákẹ́ àdúrà kò sí wá ní bọ́ sí. Ọ̀kàrẹ̀ ìmọ̀dé yìí, ọmọ ti pé ọlá rẹ̀ iṣẹ́ yóò bọ́ sí. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọmọ dáadáa.
Ìwọ náà ṣàmì àbí? Sọ pé yóò bọ́ sí. Sọ pé iṣẹ́ yóò bọ́ sí.
Ọmọdé bí àgbáwí.
Ọmọ kan ti sáìsì. Sọ yóò bọ́ sí. Ọ̀pẹ́ àṣẹ ń bẹ lẹ́nu ọmọdé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo fọgbọ́n sọ pé kó sọ pé yóò bọ́ sí. Ṣé wà ní mo sọ pé yóò bọ́ sí o.
Mọ́ mọ́, ó ti yé mi, mo gbádùn rẹ̀. Àmọ́ sá, tá a bá ní tanra wa, ọmọ tá à ń wí.
Yóò bọ́ sí.
Ó ti bọ́ sí. Tá a bá ní parọ́ tanra wa, àwọn tí wọ́n bí ọmọ wọn rí kí wọ́n tó fún lóko.
Wọ́n rí kí wọ́n tó fún lóko.
Wọ́n tá à ń wí rẹ̀ wà. Wọ́n wá sọ ní adé sẹ́wà. Yọ wá sẹ́wà fún ọ.
O sì láìkẹ́ wà. Ah, mo láìkẹ́ wà, àmì àti máa rí gàrí.
Nínú ilé ikọ̀, ọ̀ níjẹ̀ yìí lágbára Ọlọ́run. Ìyẹn lọ́jẹ̀ ni, ìyẹn ọbẹ̀ ẹ̀gúsí àti ẹran ìkíláàsì ọ̀yà àbálẹ́gbà.
Àlẹ́gbà kan.
Ìlú àìjàlẹ́gbà.
Kódà èmi àti wọ́n wà dọ́dọ̀ ṣẹwà tó bá di lọ́la.
Lọ́la.
Kọ́lọ̀ ń jí wa rí.
Ọlọ́run já jọ̀la lọ.
Àmín.
Ọlọ́run já jọ̀la lọ.
Àmín.
Ooo, àjẹkú láyé èbò. Ọmọ ni. Èbó òrógùn wàhálà. Odò nǹkan èbó bí ayé bí ayé bí rọrùn bí rọrùn ni. Ìkẹ́ wọn lọ sí nísìn. Ọ̀sán wa náà ni. Ọ̀sán wa náà sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo sí wọn ẹ wo náà sọ́dọ̀ àwọn. Àwọn ẹsẹ̀ máa bẹ́ ìpo, àwọn ẹsẹ̀ máa fi yín fagbá mi wọ́n ti ṣe gbogbo ẹ̀sìn bẹ́ẹ̀ ní rọrùn. Kàjá.
Bàbá Bílí, ọ̀yá yá lọ.
Èmi tí mi sọ̀rọ̀.
Wọ́n sunkún àsunrìn lójoojúmọ́. Ọ̀dàlẹ̀ ni ọ́, ọ̀dàlẹ̀ ọkùnrin.
Kọ́ọ̀bù tó fi sí òpè méjì, síbí náà òpè méjì.
Bàbá Bílí, ẹ fọkàn balẹ̀. Ṣé rí oúnjẹ tó wà lẹ́yìn? Adé orí tèmi nìkan ṣoṣo, òun ló ní. So, ẹ wò, mo ti ṣètò yín kalẹ̀.
Take away tí ṣe pé èmi nìkan ni.
Ọ olóyè, ìwọ náà ò kíyèsí ẹ̀wù tó wọ̀, ò kíyèsí kúlà tó fi ń jẹun. Irú kan náà ni aṣọ tó fi ń tó wọ̀ yìí àti kúlà tó fi ń jẹun. Ọmọdé ìgbọ́n àbá ọ̀dọ́ ọmọ lọmọ yìí, ó ti worú ẹ̀wù tó wọ̀ tó bá ń bọ̀, irú kúlà náà lè ṣe ń jẹ fún ọ. Àbá òrí.
Bàbá Bílí.
Ah! Ah! Tọ́ ẹ dákun torí Ọlọ́run, lọ gé ẹran bí orí àbíkú yìí.
Mo gé tí náà tó tóbi.
Tí èèyàn bá ń bọ̀ láti iwájú ilé ọba, yóò ti máa gbóòórùn ọbẹ̀.
Bàbá Bílí.
Olóyè, àá ṣe ọmọ ẹni gbé tán ni o.
Mọ̀.
Èyí tí ń ṣe yìí, ọmọ àpapọ̀ tó dá lómú.
Pọ̀mọ́ àṣírí ni àṣírí kì í lókùúta.
Ọ síbẹ̀ kò ní dùn, ìwọ gan dùn.
Wọ́n dá fún àwọn.
Àmín.
Ọ̀rọ̀ bá ti ṣe.
Àmín, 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 àmín. Sáà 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 ṣe sùúrù, ọ̀ síbẹ̀, ọ yẹ kó ọmọ jẹ́ adé síbẹ̀.
Bàbá Bílí.
I love you. Ah ah. Ayé lè bó jẹ kú, ayé lè bó jẹ kú. Jẹun lọ, jẹun lọ.
Ó yẹ kí a máa láròjinlẹ̀ ká tó lóró tó wọlé.
Why are you doubting me?
Tábà ti tó jẹ́ kó ló ṣàlọ́wọ́.
You are a doubting Thomas.
Mo ṣe ní doubt yín.
Júmi, mo ń ṣe ìlérí lónìí. Èkùrọ́ lalábàákú ẹ̀wà. Ibikíbi tó ń bá ń lọ, màá bá ẹ lọ ni. Gbogbo ẹ̀tọ́ tó ń ṣe lórí aya, màá ṣe lórí ẹ̀. Màá dẹ̀ rí pé ilé mi ló ti lo gbogbo ìgbésí ayé ẹ̀, màá fẹ́ ẹ.
Ah, Chief, ẹ máa ẹ ń ṣàdéhùn nìyẹn o. Ẹ ń promise mi.
Promise is a debt.
Pé máa fẹ́ mi.
Màá fẹ́ ẹ.
Ẹ̀yin náà mọ̀ pé mo love yín náà.
I know.
Ẹ káàsán o.
Ẹ káàsán mà.
Ṣé dáadáa lẹ wà?
A dúpẹ́ mà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí ọ̀gá ni.
Ẹ mẹ́jọ, ṣé kò sí? Kí lẹ fẹ́ rí wọn fún?
Kò sí nǹkan kan. Mo wà lára àwọn tó fẹ́ ṣe auditioning ni.
Oh, you are welcome, ma.
Thank you.
Sorry, before you can go in, kí ni nǹkan tẹ́ ẹ ní fún wa? What can you do?
Ṣé mo lè jókòó?
Oh, ẹ má bínú ma, forgive my manners. Ẹ jókòó ma.
All right.
Yes, ma. Okay.
Yeah.
Yes, ma. Ah, okay ma. Ṣé ẹ lè wá kọ díẹ̀ lára àwọn nǹkan tẹ́ sọ pé máa ń kọ? Ṣé ẹ lè kọ fún mi?
Mo lè kọ.
Yes, ma.
Alájà Rashida, mo gbére mi dé, eré alánìkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ ni, ìbà fáwọn àgbààgbà nínú eléré, ìbà fọkùnrin, ìbà fobìnrin, bó jẹ́ ti kápẹ́dé tó mọ́gbọ́n dání. Ajá Rashida tù, èmi làgbà ó, bó jẹ́ ti kápẹ́dé, bó jẹ́ ti kápẹ́dé. Àníkẹ́ Rashidatu, Ọlọ́run ló fi rán wa, àgbólóhùn bí ọjẹ́ o, àgbólóhùn bí ọjẹ́ o. Ẹyẹ ọ̀kíndé, ẹyẹ ọ̀kíndé, olóbùrò ṣáàtì dẹ́gbalẹ̀ orin tuntun.
Oh, in fact, bí kò kẹ́ máa kọ́ lọ ní èkúṣẹ́ Iṣẹ́ lẹ ṣe.
Ẹ ṣeun.
Yes ma, ẹ má bínú. Ṣé torí pé ẹ̀yin nìkan lẹ wọlé? Ṣé mánéjà wà níta ni àbí kò yé mi?
Èmi nìkan ni mo wà lẹ́yìn driver tó gbé mi wá, èmi nìkan náà ni mo wà.
Ẹ má bínú mà. Ṣé mánéjà yẹn ọkùnrin ni àbóbìnrin?
Mi mú mánéjà mi wá.
Ẹ̀yin nìkan lẹ wá?
Èmi nìkan ni mo wá.
Ok ma. Ẹ má bínú mà, ṣé ẹ ti marry?
Ah, single mother ni mí.
Single mother ni yín? Single mother ni yín?
Ẹ, kí ló dé?
Ẹ má bínú máa pé mò ń béèrè question yìí, but ṣe rí ní company yìí, a ní rules and regulations. Ṣó ti eyín mà? Ẹ ń bọ̀, ọkùnrin lẹ tó wá bá bíbá yìí, kì í ṣe obìnrin. Ọkùnrin ló ní iléeṣẹ́ bíbá yìí náà. Ẹ wá sọ pé wọn kì í ṣe bẹ́ẹ̀. Bó ṣe ń bọ̀ yẹn, yẹ kí mánéjà tẹ̀lé yín. Mánéjà yẹn gan, ọkùnrin ló yẹ kó jẹ́, kò yẹ kó jóbìnrin.
Mánéjà kan ló máa wá bá mi ṣiṣẹ́ ń bí báyìí náà.
Nǹkan tí mo sọ fún yín, ẹ̀ tí ẹ understand ma. Mo mọ̀, but níbí báyìí a ní rule and regulation. Ẹ bẹ́ẹ̀ ṣe wá ìbọn ẹ ti ẹ̀ ti dàgbà, kò yẹ kẹ́ ẹ̀ dààmú ara yín wá mà. Ṣe ló yẹ kẹ́ ṣe wà with your startup? Manager yẹn ló yẹ kó wá.
Mi ò jẹ́ ń dààmú ara mi, ṣe bẹ́ẹ̀ mi fúnra mi ni mo wá gbaṣẹ́ ń bí báyìí, ni mo fẹ́ wá gbaṣẹ́ ń bí.
Yes, I'm sorry, kí n má waste time yẹn. Ẹ lè ẹ tiẹ̀ lè partner pẹ̀lú wa rárá rárá, ẹ tiẹ̀ lè dúró, ẹ dẹ̀ lè rọ́gàá mi, kò tiẹ̀ possible mi ẹ tiẹ̀ lè audition fún yín.
Ẹ bọ́ orí mi rí náà, kí ló dé tó ń sọ̀rọ̀ sí mi báyìí? Ò ní mánà rárá rárá ṣá. Kí ló dé tó ń sọ̀rọ̀ sí mi báyìí ná? Ṣé o mọ irú èèyàn tí mo jẹ́ ni?
Ẹ jọ̀ọ́ máa kí lẹ sáǹsì máa.
Mo lóò ní mánà.
Tí bá ń ṣe wípé òní jẹ́ Thursday, máa fún yín ní size yín mà. Ẹ wò mí sùn sọ pé mi ò ní manners.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin jẹ́ ìyá mi ni. Ṣé ẹ jẹ́ ìyá mi tẹ́ fi sọ fún mi pé mi ò ní manners?
Ó ṣe lè máa sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn pé torí pé mo fẹ́ rọ̀gà yín.
Ma, mi ò lè sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, ẹ lè wá máa lọ mà.
Kò sí problem, màá mọ way tí màá fi rí nọ́mbà tí màá pe ọ̀gá fúnra mi.
Ẹ má dààmú ara yín, secretary báyìí ni mo jẹ́.
Wọn kọ́ ẹ.
Sí bẹ́ẹ̀ ṣe ẹ rí pé pẹ̀lẹ́.
Wọn kọ́ ẹ rárá rárá.
Àwọn tẹ̀ nǹkan lé, ẹ má bínú, bá a tilẹ̀kùn yẹn tẹ́ bá ti ń lọ.
Idiot.
Ẹ pẹ̀lẹ́ kẹrin wọn wú gàgà ẹ̀yìn kìíní kan ẹ̀ rìn wọ́n ṣe òun bí ohun àsínrín wọn náà wọ́n fẹ́ rọ́gà. Who does that? Bíbáyìí kò possible bò.
Ilé ìjọ̀gbọ̀n ni. Ilé ogun ni. Alágbára yé, alágbára.
Kí ló wá lè fa kí Ọlá má gbé kọ́?
Alágbára ló ń gbélé olórogún o, ilé wàhálà. Ilé wàhálà ni. Ilé ogun ni. Ilé olórogún. Omi ru àfi bí omi òkun. Kò sí fàyàbalẹ̀, ìjà ni lójoojúmọ́. Ilé wàhálà ni. Ó yẹ kí a máa láàárọ̀.
Kí ló wá dé tẹ pẹ́? Ẹ mo ti ń pè pé mo pe nọ́mbà yìí náà, ẹ̀ tún gbé kọ́. Kí ló dé báyìí? Irú ojú wo tún ní?
Ọjọ́ ti pẹ́ wá o.
Ó ti tó orí kó ti late already ni mo dẹ̀ ń pe nọ́mbà, ò tún gbé. Kí ló ṣẹlẹ̀? Ó káyà mi sókè.
Ẹ dẹ̀ káyẹ̀ wá sílẹ̀ tí máa kó wá sókè, kó wálẹ̀, kó wálẹ̀.
Ọlá.
Oní mo ti late, ṣé wàá wo time fún mi ni?
Ṣé o máa ń wọlé báyìí tẹ́lẹ̀ ni? Time ti lọ, mo ń pagbe, ò gbé, ò gbé kó o tún wọlé, ó ṣẹ̀ṣẹ̀ tó ń bẹ̀rẹ̀. Mi ò like nǹkan tó ń ṣe o.
Ó dà.
Ẹ́?
Mo ti ń wọlé late báyìí, ṣebí kí wọlé tẹ́lẹ̀ ni? Mo ti ń pẹ́ báyìí.
Ẹ̀, ok, ó dáa, ṣáà lọ jẹun ẹ̀.
Oúnjẹ wo?
Oúnjẹ tí mo ti gbé sí dining látàárọ̀ kó má tutù.
Mi ò jẹun.
Kí ló dé tó ní jẹun?
Mi ò jẹun.
Ṣo gbádùn ṣá?
Ẹ ṣé mi gbádùn?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ pé ṣo gbádùn.
Lẹ́nu ẹ ṣe mo gbádùn?
Ẹ ó ṣe máa sọ fún mi pé ò jẹun tí mo ti dáná látàárọ̀ kalẹ̀ tí mo ti expect ẹ. O pé kó tó wọlé, mo tún ní kó wá lọ jẹun, o tún wá sọ fún mi pé ò ní ò jẹun.
Èmi?
Kí ni?
Ó dà, mi ò jẹun.
O máa jẹ o.
Mi ò jẹ.
O máa jẹ.
Wọ́n force mi kí n jẹ.
O ṣe ní jẹun.
Wọ́n force mi kí n jẹun.
Ọ̀la.
Mi ò jẹun.
Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Tó bá yẹ kó ní nǹkan tó gbé sínú oúnjẹ yẹn lọ jẹ fúnra ẹ, mi ò jẹ. I am not eating.
Mi ò gbé anything síbẹ̀, o máa jẹ. Owó ò ní jẹ. Ah, tó bá jẹ́ pé o ti jẹun níta ló ṣe jẹ oúnjẹ mi, orí mi ẹlẹ́dàá mi máa dáa fún ẹ.
Ẹ ṣe wàá gbọ́ o, wàá gbọ́ o. Tó bá jẹ́ pé mi ò yó tí mo sọ fẹ́ pé mo yó ni, kó dẹ̀ ó dáa fún mi.
Orí mi tẹ̀ máa dáa fún ẹ. Orí mi máa dáa fún ẹ.
Orí kílẹ̀ orí tèmi ó máa wò.
Ah, mo ṣe wàhálà látàárọ̀, kò tún jẹun. Kí ló dé tó lọ ń ṣe báyìí fún mi? Ah.
Ó yẹ ká fi pẹ̀lẹ́kùtù gbáyé. Àfọwọ́fà ó, àfọwọ́fà ń fa níwọ̀n kò tó.
Ẹ máa like mom sí mi.
Okay.
Very nice woman.
Ẹ kọ́ ọ̀la.
Mommy!
Ọkọ mi.
Ẹ káàsán ma.
Báwo ni àjẹ́?
Ẹ pẹ̀lẹ́ mà.
Ah, ẹ káàsán o.
How are you, ma?
Ẹ ṣeun o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ rọra o.
Ẹ ṣé gan.
Ṣé àlejò wa ni wọ́n?
Bẹ́ẹ̀ ma.
Ẹ lọ jòkó dè mí náà, mò ń bọ̀.
Ok.
Mò ń bọ̀ o.
Ẹ ṣé gan ma.
Ẹ wá jókòó.
Okay.
Ẹgbẹ́ mà, ẹgbẹ́ mà, ẹ ṣé gan mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹgbẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan mà.
Ẹ pẹ̀lẹ́ náà.
Ẹ ṣé gan mà.
Ẹ ṣeun.
Ẹ ṣé mà.
Ilé ń kọ́ o.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣé mà.
Adéṣẹwà.
Ma.
Láti rí àlejò.
Ẹ mọ́mì, ẹ fi ọkàn yín balẹ̀. Ọkọ àfẹ́sọ́nà mi ni wọ́n.
Mi ò gbọ́.
Ọkọ àfẹ́sọ́nà mi.
Ó mà parọ́ kan, ó ní ọkọ àfẹ́sọ́nà, ṣé bẹ́ẹ̀ ni?
Kò parọ́ mà.
Kò parọ́. Ah. Àbí àwọn ló ti ń sọ fún mi?
Bẹ́ẹ̀ ni.
Tipẹ́tipẹ́.
Tí mo máa ń jíṣẹ́ wọn fún yín.
Ó sábà ń sọ ọ̀rọ̀ wọn, kò tètè bí o tètè mọ̀ páwọn ní. Ẹ rọra sà.
Ẹ ṣé gan.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ kú ìtọ́jú wa.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun gan. Mo dúpẹ́, ó ròyìn yín o.
Yes, ma. Ẹ ṣé gan ma.
Ó ròyìn yín. Ó lẹ gbìyànjú gan. Ẹ ṣeun, mo dúpẹ́. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ má bínú sá o. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni. Ṣé ẹ mọ̀ pé Adéṣẹwà ó kéré sí yín púpọ̀? Ṣé ẹ kàn fẹ́ bá a ṣe rí ọwọ́ lásán ni àbí ẹ fẹ́ fẹ́ ní tòótọ́?
Ẹ jẹ́ kó náà dáhùn.
Ah, rárá o, mi ò darí ìbéèrè mi sí ẹ̀yin gangan ni mo darí ìbéèrè mi sí.
Ẹ ṣe ní tí mo fi ní kí òun dáhùn náà ni pé ó mọ̀ pé ibi tá a bá ètò dé, ó ti kọjá bẹ́ẹ̀. Kì í ṣe pé mo fẹ́ bá a ṣeré ráńpẹ́, mo fẹ́ gbé tán ni.
Ẹ fẹ́ gbé tán ni? Ń gbọ́. Inú mi dùn báyìí, ara mi yá gágá. Ah, wọ́n kú, wọ́n gbé, wọ́n dáràn nígboro. Èmi Àlàkẹ́ Àdè fúnra mi, wọ́n á mọ̀ yìí pé mo ṣe ìnáwó. Ayé ò gbọ́, ọ̀run ó mọ̀. Ṣe rí ẹ sà, ìgbà tó ti wá rí bó ṣe rí yìí, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀ ní pápápá bí awo bàbá ṣọ̀nà. Ṣé mọ̀ pé Yorùbá sọ pé téèyàn bá pẹ́ lórí mi, eṣinkéṣin a máa bá èèyàn ń bẹ̀. Èmi ò sì fẹ́ kéṣinkéṣin bá ń bẹ̀. Lóòótọ́ ó lè kéré, ṣùgbọ́n kò kéré mọ́ lábẹ́ o. Ẹ̀hẹ́n, ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ ká ṣe gbogbo ẹ̀ pápápá. Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo ti bá lára ṣe, mo ti bá àjèrò ṣe o.
Ẹ ṣé.
Èmi fúnra mi, wọ́n á dá mi mọ̀.
Ah, n tí a fi wá náà nìyẹn pé tí a bá yọjú sí, tí ẹ bá ti mọ̀ mí tẹ́ẹ̀dẹ̀ fi òǹtẹ̀lú ẹ̀ ìtókọ̀ náà ni pé ká ṣe mọ̀ mi mọ̀ ọ́ ráńpẹ́ ká tó wá ṣe onígbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Mi ò jàn kí ni mo ti jàn, mo ti stamp ẹ̀.
Ẹ ṣé wọ.
Ẹ jọ, ṣé kí ni mo wá fẹ́ fi ṣe yín lálejò báyìí?
No, ẹ lọ́ máa ṣe tí ẹ fẹ́ ṣe, àwa náà ṣe ń gbàtẹ́gùn bí.
Níbo wọ́n ń ṣerú ẹ̀ lé mi? Ẹ jọ, ṣé iyán lẹ fẹ́ jẹ ni àbí kí ni?
Ah, mọ́mì, mò ń jẹ yán.
Ẹ ń jẹ kí?
Ah, mo mọ yán jẹ.
Ilé lẹ wá, Adéṣẹwà, mò ń bọ̀ wá.
Ok ma.
Mọ́mì, ẹ very very funny.
Ah, wọn ò fọ̀rọ̀ mi ṣeré o.
Wọn fọ̀rọ̀ ẹ ṣeré.
Ẹ̀yin lójú ọmọ ni mo jẹ́.
Gẹ́gẹ́ bí mo lè ṣe promise, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, you know I promised you heaven and earth. Ẹ máa tọ́jú ẹ.
Jẹ́ kí a fìfẹ́ gbé. Olólùfẹ́, ìwọ ṣàlọ́kàn mi. Ìpínyà ìfẹ́, èmi kò fẹ́ o. Má fi mí sílẹ̀.
Uncle, ẹ má bínú o, mi ò rántí ojú yín mọ́.
Madam, àwa mọ̀ yìí, ojú ní ẹ ṣàìmọ̀ olóko. Ṣe rí, ah, in fact, ọ̀dà yín lájọ tó ti wọnú ìlú wa yìí wá, ah, in fact, ó gbé ṣàwà painter gan yọ. Àwọn tí wọ́n ń ra ọ̀dà gan, tí wọ́n lọ ń fowó rọ̀dà níbi ìgbàrọ̀ gùdù tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá kunlé wọn tí ó ṣe wì, tí ó yà, tí ó ṣàwálẹ̀, tó bá ti ń kunlé pẹ̀lú ọ̀dà díẹ̀ báyìí, lẹ́wà lé ń yọ dáadáa. Kódà pàápàá jùlọ, tá bá lo Texcoat yín, yóò dó lára lé gbandi ni. Tá a bá lo wọ́ọ̀sà tí yín, yóò mọ̀ dán bí ẹni pé ààfin ọba la wà ní, àfi bí ẹni pé imported paint ni ọ̀dà yín. Tá a bá lo gloss yín, tá a bá fi kun irin, ah, in fact, àwọn commissioners tó ń kó ńláńláńlá lọ sókè òkun tó lọ ra ọ̀dà, ọ̀dọ̀ yín náà padà wá ń sọ pé ká mọ̀ wá ra ọ̀dà. A tún wá rí i pé àwọn customer service ẹ mọ́ ń fún wa gan, inú wa gan ń dùn. Tá a bá ra ọ̀dà, kò sí ta ti fẹ́ lò ní ìgbèríko ìgbèríko àbí bòmíì gan, tá a bá ti pè yín lọ́wọ́ kan sórí aago, ẹ bá wa kó wá ni. Kódà gan, tá a bá tún wà ní site, tá a bá pè yín pé, ah, àwọn ọ̀gá wa wọ́n ṣe transfer o, wọ́n lè mode of transfer yín kò kí ń fail.
In fact, I really appreciate you gan.
Kò tọ́pẹ́, ẹ ṣeun gan.
Àwọn quality yín tẹ wá fi sára gloss yín, tẹ́ fi sára matte yín, tẹ́ fi sára satin yín, àti emotion àti princess àti honey gloss yín, ẹ dákun, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má dínkù o. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ jókòó, ẹ jókòó, ẹ ṣe, ẹ ṣe, mo appreciate yín gan. Ẹ ṣeun. Ẹ tí wàá rí nǹkan kan o. Ha! Iléeṣẹ́ YSR wọ́n ṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ni, tó jẹ́ pé ẹ tún máa máa ṣe kí ni, ẹ tún máa máa gbé ìbà fún iléeṣẹ́ wa ju títa tẹ̀yìn wá lọ. Ẹ ṣeun, mo appreciate yín. Ẹ ṣe gan, ẹ ṣe, mo appreciate.
À ń gbádùn yín o.
Ẹ ṣe gan.
Iléeṣẹ́ yín máa lọ sókè o.
Àmín o.
Iléeṣẹ́ YSR náà máa lọ sókè o.
Àmín, àmín, ẹ ṣe o.
Tó bá ti di ìrọ̀lẹ́, ọmọ mi bọ̀ wá ra gloss honey àti shine àti gold. So tá fẹ́ fi kún àwọn ilé commissioner àti police officer tí wọ́n pè wá fún iṣẹ́ kan.
Ok, kò sí problem, mama expect ẹ wá, ẹ jẹ́ kí n fún yín lówó kẹ́ fi wọ mọ́tò.
Ẹ ṣé gan.
Ẹ kàn wá ní bínú pó kéré ni.
Ẹ ṣé gan o.
Ẹ ṣé.
Iléeṣẹ́ máa lọ sókè o.
Ẹ balẹ̀ dáadáa o. Àmín. Ah, I'm glad to hear this.
Àdùnní.
Ajásọ́lá.
Nǹkan tí mo rí ò rí.
Kí nìyẹn?
Wo ibi ìnáwó ni mo ti ń bọ̀, but ẹsẹ̀ ń jó mi burúkú burúkú.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ ẹni mo rí tó ń ṣe mọ̀mí mọ̀ ẹ́ pẹ̀lú obìnrin mi ń bẹ̀ yẹn.
Mi ì gbọ́ nǹkan.
Ọkọ ẹ Chief Ọlánìpẹ̀kun, wọ́n wà níbi tí wọ́n ti ń ṣe mọ̀mí mọ̀ ẹ́ pẹ̀lú obìnrin mi níbi ibẹ̀ yẹn.
Ó mí pé ọlá mi ṣe introduction pẹ̀lẹ́ nìkan.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni, ọlọ́run àbẹ tí dídì wọ́n sọ fún ẹ, òkúkú gbọ́.
Ọlá mi.
Bẹ́ẹ̀ ni, ibo ló wá dà? Àdùnní, Àdùnní, Àdùnní.
Tí wọ́n bá ní ta ló lórí rẹ̀ òní, ta ló rò pé yóò jẹ́ olóyè Ọlánìpẹ̀kun àti olórí Adẹ́sẹ̀wá. Ẹ bá pàtẹ́wọ́ fún ọ, ẹ pàtẹ́wọ́ fún ọ. Ọlọ́run ó jọ̀dá fún wa. Ní ráńpẹ́ la ní ká ṣe, ẹ má bínú. Tí a ní gbọ̀ bá di gbangba yàwó, àwa náà làwọn àmbẹ. Ẹ sọ pé tèmi ò ní sọ̀rọ̀ ṣe, òǹkà ayọ̀ tèmi náà ṣojú mẹ́. Ẹ̀yin olóúnjẹ dá, ẹ̀yin olóúnjẹ dá, mọ́ gbóúnjẹ fún ẹ, jẹ́ kálukú ọ̀jẹ̀ tó bá wù yín ni ẹ béèrè. Ṣe é gbọ́? Bẹ́ẹ̀ jẹ wà, bí ọjẹ fùfú, bí sí òsì, sí òsì, sí òsì.
Bàbá aláṣọ white.
Yes ma.
Wọ́n pè ẹ́ síbi àpèjẹ, ìwọ náà ló ń yọjú.
Ọlọ́run gbọ̀ngbọ̀n tẹ́lẹ̀ mọ́ ẹsẹ̀ gbọ́n lálẹ́ àná ni ìsìn bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ìjà bọ̀ mi ò bá ti yín wálé ni.
Ẹ ṣeun ma. Yes ma.
Ìyá gèlè. Look up, look up. Ayé yín máa bàjẹ́ papọ̀ ni.
Jọ torí Ọlọ́run.
Wọ́n ní wọn náà fẹ́ jẹ ọmọ lọ yá gèlè. Shut up! Hey! Ṣé wọn ló bímọ tó kọ́? Bọ́ mi fẹ́ pa ẹ́. Mo fẹ́ sọ́jọ́ kú ẹ̀ síwájú, honestly. Adé ṣorí burúkú, Adé ṣòfò, Adé ṣe wèrè. Ìwọ ń bọ̀ wá sílé ọlá, ó wá jókòó àbí? Máa pa ẹ̀yìn àmàyàmá ni. Wọ́n Kẹ́mi báyìí.
Èlò ṣẹlẹ̀ tó lọ́wọ́ tọ̀nà.
Sórí mo ń bọ̀ wá báwọ̀ náà. Ọlánìpẹ̀kun.
Àdùnní.
Stop calling my name. Ìwọ ládùrúfẹ́ tí mo ní sí ẹ. Ó máa ṣe o, mo nífẹ̀ẹ́, o dẹ̀ hate mi, olóòfẹ́ rí mi.
Mo nífẹ̀ẹ́ wọn náà. Mo nífẹ̀ẹ́ wọn náà.
Mo wá rí i pé mi ni mo nífẹ̀ẹ́, ò nífẹ̀ẹ́ mi, mo fẹ́ pa mí.
Jọ tó Ọlọ́run, jọ torí Ọlọ́run, jọ jọ torí Ọlọ́run.
Wọlẹ́kùn.
Jọ torí Ọlọ́run. Jọ má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ o.
Òní ló máa ráyè mọ́.
Máyọ̀ máyọ̀.
Ọlọ́run
Máyọ̀ máyọ̀ jọ jọ máyọ̀ máyọ̀ máyọ̀.
Kò tó pa mí mà kọ́ pa ẹ́.
Máyọ̀.
Ó yẹ kí a máa láròjinlẹ̀ ká tó lórogún.
Tó wọlé olórogún.
Tábà ti tó jẹ́ kó ló ṣàlọ́wọ́ táwa lẹ́ni tí
Táwa lẹ́ni tí yóò bọ̀.
Ilé olórogún. Ọ̀rọ̀ máa ti Ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn ìhòòhò ọjà.
Ó rìn òkò wọjà.
Ilé olórogún, ilé ìjọ̀gbọ̀n ni.
Ilé ìjàngbọ̀n ni.
Ilé ogun ni. Alágbára yé, alágbára, alágbára ló ń gbélé olórogún o. Ilé wàhálà, Ilé ogun ni.
Ilé wàhálà ni.
Ilé olórogún. Omi ru àfi bí omi òkun.
Àfi bí omi òkun.
Kò sí fàyàbalẹ̀, ìjà ni lójoojúmọ́. Ilé wàhálà ni.
Ilé ogun
Ó yẹ kí a máa láàrò jinlẹ̀ ká tó lórogún o.
Ká tó lórogún o.
Tábà ti tó jẹ́ bó ló ṣàlọ́wọ́ ta wá lẹ́ni tí
Ta wá lẹ́ni tí yóò bọ̀ o.
Ilé olórogún, ọ̀rọ̀ máa ti yí padà.
Ó ti yí padà.
Aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn ìhòòhò ọjà.
Ó rìn òwò wọjà.
Ilé ìjàngbọ̀n ni.
Ilé ìjàngbọ̀n ni.
Ilé ogun ni.
Ilé ogun ni o.
Orí dunnú o wípé òjò ń rọ̀ lọ́wọ́.
Ẹ wí fún.
Má ṣe gbàgbé pé òjò máa tó dá o.
Òjò máa tó dá o.
Tí òòrùn sì máa ràn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ nílé olórogún jẹ́.
Ẹ̀kọ́ ló jẹ́.
Fún gbogbo ẹ̀dá láyé. Don't trust anyone. Máyọ̀ láyọ̀ jù nílé olórogún, torí ilé ogun ni.
Ilé ogun mà ní.
Ó yẹ kí a máa.